A fi ọpẹ́, a fi ìyìn fún Olúwa, Olú àwọn ọ̀run, Ọlọ́run Elédùmarè, Ọlọ́run àwọn baba ńlá wa. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin ìyá wa jákèjádò àgbáyé. Ẹ ti rí topic yẹn, "Nobody can intimidate true Yorùbá indigenes." And Àgbẹ̀kọ̀yà kò ti torí owó bàbá Tinubu bẹ̀rẹ̀ àdúrà ilẹ̀ Yorùbá. Àgbẹ̀kọ̀yà ti ń ṣe ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, wọ́n ti ń ṣètùtù, wọ́n ti ń ṣàdúrà fúnlẹ̀ Yorùbá tí ò dẹ̀ bú wọn lọ́wọ́ kó tó di pé wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ ìran tó wà lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí yín, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ o. Ojú òní tiwa, ọba májẹ̀mú ò ní fi wá sílẹ̀. Gbogbo ẹ̀yin true fan of Àpótí Ẹ̀rí Násárẹ́tì, bólúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ẹ̀ ní dálé ayé yín ṣe, kò ní sú yín, kò ní rẹ̀ yín, ọfà ayé ò ní mú yín, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹlẹ̀ wa lórí o. Tó bá gbà á lọ́jọ́ Ajé tí ṣe ní ọjọ́ Ajé, tó bá gbà á lọ́jọ́ Ajé, ajé ò ní gbà fún wọn. Tó bá gbà á lọ́jọ́ Ìṣẹ́gun tí ṣọ̀lájọ́ Tuesday, agbára tí ń jẹ́ májẹ̀mú ìṣẹ́gun kò ní tì wọ́n lẹ́yìn. Tó bá gbàdúrà òdì torí èmi, torí ìwọ tó ń gbọ́ mi, tó dẹ̀ ṣíà program mi, tó bá torí ẹ̀ ṣàdúrà òdì lọ́jọ́ Tuesday, wọn ò ní rí ìṣẹ́gun, ọjọ́ ìṣẹ́gun kò ní gbà fún wọn. Tó bá torí èmi àti ẹ̀ ṣàdúrà ibi ní ọjọ́ Wednesday, ọjọ́ tí ọ̀sẹ̀ dá méjì, ìdá méjì inú ọ̀sẹ̀, á pín ire ayé wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Tó bá torí èmi àti ẹ̀ ṣàdúrà ibi ní ọjọ́ Thursday tí í ṣe ọjọ́rú, agbára tí ń ru ọjọ́, tí mú kí ọjọ́ ó yí padà, á rò wọ́n lọ tẹbí tará tọmọtọmọ. Tó bá torí èmi àti ẹ̀ ṣàdúrà ibi ní ọjọ́ Friday tí í ṣe ọjọ́ Ẹtì, ọ̀rọ̀ wọn á di ẹtì nílé, á di ẹtì lóko, á di ẹtì lọ́nà ọjà, wọn ò ní ríbi bàjá o. Tó bá torí èmi àti ẹ, màmá, bàbá tó ń ṣàmì àdúrà, tó ń ṣe program mi, tó ń follow mi, tẹ́ òwò tún tẹ́ òwò sí, tẹ́jọ́ ọmọkọlẹ̀ Yorùbá, tẹ́ òwò ti pé aṣíwájú kan ṣe mistake, aṣíwájú kan ò ṣe mistake, tó jẹ́ pé ẹ̀yin dúró ti pé bílẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú lẹ́yìn wà fún, tẹ̀dẹ̀ wà fún gbogbo olótìtọ́ tó bá fẹ́ ṣe olórí nílẹ̀ Yorùbá, àtẹnitórí bá gbé síwájú, ká má dìtẹ̀ mọ́, ká má ba ṣọ̀tẹ̀, ká má bàjà, torí wípé ara wa là ń bàjà. Tẹ̀yin tẹ́ ẹ dúró fúnlẹ̀ Yorùbá, mo gbàdúrà fún yín wípé bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ojú òní ti gbogbo wa lápapọ̀. Mo kí wa o, mo kí wa, mo kí wa. Mo fẹ́ ká mọ kinní kan lé nìyí. Number one, ẹ máa gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí wípé àwọn ajínigbé wà káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ẹ kí ló dé tí àwọn Àgbẹ̀kọ̀yà ò ṣe swing into action? Wọn ò kàn lè dédé swing into action lẹ́yìn kó guide ara wọn, kó dẹ̀ guide ilé wọn, kó guide agbègbè wọn. Ohun tó bá máa mú kó swing into action, tó bá ti ń di state, tó bá ti ń di national, kódà wọnú oko Boko Haram, they are ready, they can do it. Ó máa ní ọwọ́ ìjọba níbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tó èèyàn wa bá wà nípò ìjọba, oore ọ̀fẹ́ ni fún wa wípé a máa ní oore ọ̀fẹ́ láti lè bá wọn dialogue, láti lè bá wọn sọ̀rọ̀ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ìrànlọ́wọ́ wo ló fẹ́ ṣe fún wa? Tó bá tiẹ̀ fẹ́ sọ pé àwọn ò ní ìrànlọ́wọ́ torí pé wọ́n jẹ́ ọmọ Yorùbá, wọn ò ní lè sọ bẹ́ẹ̀. Tí wọn ò bá wá ṣe, tá bá wá ráwọn ọmọ ọkọ Yorùbá tó bá ṣe fún wa nílẹ̀ Yorùbá, wọn ò ní lè takò. But ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ tó mọ̀ nǹkan tó ń jẹ́ politics, wọ́n dẹ̀ fẹ́ ṣe politics. Tá bá wí tán, wọ́n ní Yorùbá, ọ̀rọ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ politics. Ẹ kí wá ní ọ̀rọ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ ìṣèjọba àwarawa. Kí wá ló fẹ́ jẹ́ tí ò bá jẹ́ ìṣèjọba àwarawa ló fẹ́ jẹ́? We don't need to fool ourselves. We have to stop fooling ourselves. We have to stop being gullible to everything we see. No man is perfect. No one is an island. But as time goes by, every day we learn and we have to take correction. Àwọn ọlọ́tẹ̀ ò lè ṣe kó má wà, àwọn ìka ènìyàn ò lè ṣe kó má wà, kó má yọjú láti já iná ògo, láti dí ọmọ ológo lọ́wọ́. Tó o bá lọ́ta láyé, o lógo ni. Tó o bá lógo, wà lọ́ta. Mo dẹ̀ tún fi kíní kan sọ fún wa, Àgbẹ̀kọ̀yà section níbi tèmi wà, tá a pè ní Peace and Unity. Mò ń tẹnumọ́ fún wa pé ọ̀rọ̀ tí wọ́n yàtọ̀. Àwọn dẹ̀ àwọn ní rank nínú ìjọba tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ìjàngbara ilẹ̀ Yorùbá, àti tíjọba dámọ̀ àti tíjọba ò dámọ̀, ó lójú àwọn tó ní rank, ó dẹ̀ lójú àwọn tó ní orderliness. Ẹgbẹ́ tí ò bá ti sí orderliness, tí ò bá ti sí ranking níbẹ̀, Tí ò dẹ̀ ti sí cooperative work pé kí lẹ̀yin fẹ́, kí lẹ̀yin fẹ́, kí ni ká ṣe fẹ́yìn, kí ni ẹ máa ṣe fáwa, báwo ni ká ṣe ṣe, báwo ni ká ṣe ṣe tàwọn aráàlú tí wọ́n á fi mọ̀ gbá wa sí eré. Ẹgbẹ́ tí ò bá ti nírú ẹ̀ kì í ṣẹgbẹ́ Yorùbá gidi. Ó ní reason o, ó dẹ̀ nídìí tí mo fi ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lénìí. Ǹjẹ́ mọ̀ wípé ọjọ́ sí tí mo sọ wípé kì í ṣe pé there will be no election, nígbà tí gbogbo èèyàn sọ pé kò ní sí election, ẹ̀rín máa ń pa mí táwọn ìlú mi bá ní kò sẹ́mi wòlíì mọ́, ẹ̀rín wọn pa mí. Tó bá dàsìkò tí wọ́n nílò ẹ̀mí àwọn wòlíì, àwọn ló máa ké fún. Ọjọ́ tí mo ní kì í ṣe pé kò ní sí ìdìbò, èmi ò rí pé kò ní sí ìdìbò, ṣùgbọ́n ohun tí kẹ́ jẹ́ ká múra sí ni pé kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò níwájú ọba onímájẹ̀mú. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara bí èmi àti ẹ bí ènìyàn, mi ò tiẹ̀ lérò pé ó lè wá sọ́dọ̀ ọmọ Yorùbá. Mo kàn ṣáà ń gbàdúrà ni pé Ọlọ́run, gbogbo ayé ló ń pariwo pé Yorùbá ló kàn. Ibi tó bá dé wàá fẹ́ gbà tu Yorùbá lára tí Yorùbá fi mọ̀ fún dòmìnira, Ọlọ́run gbà á, torí pé òmìnira kì í ṣe iṣẹ́ ìjọ kan, kì í ṣe jẹ́ overnight. Ó jẹ́ iṣẹ́ tó jẹ́ wípé èèyàn máa ṣiṣẹ́ fún, èèyàn máa jìyà fún, èèyàn máa lẹ́ni nímọ̀sán kó má bàa mú kíkan. Kì í ṣe pé ẹni tí ò lẹ́ni nímọ̀sán, tí ò níra ẹ̀, tí ò tún lẹ́ni láyìíká ẹ̀, tó wá lóun fẹ́ gba ilẹ̀ Yorùbá, kò lè work. Bàtà rẹ̀ máa gbọ́ àgbọ́pọ̀ ọmọ Yorùbá ló ṣàwà ń bẹ̀. Ọlọ́run ló mọ bóun ṣe gbé débẹ̀. Ṣẹ́rí láti sọ pé wọ́n fẹ́ yọ bàbá yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, ó máa da Nàìjíríà rú. You may take my word, you may leave it. I don't care. You know I don't talk always and not the way you expect. God is a God of standard. He's a current God. He move with time and season. Check your spiritual diary. According to the time, according to the situation of things right now all over the world, kan ilẹ̀ Yorùbá, kan ilẹ̀ Nàìjíríà, tó bá fi ọ máa fi ipá fẹ́ yọ bàbá yẹn. Ìgbà tá à ń pariwo pé kì í ṣe pé kò ní sí ìdìbò, ṣùgbọ́n lẹ́yìn ìdìbò, n tó fẹ́ bí la ò mọ̀. Bọ̀tẹ́ ò bá gbàgbé, ẹ̀yin fans, ẹ̀yin followers tòótọ́ tí í ṣe àwọn fake, tí í ṣe àwọn wicked, tẹ́ ò bá gbàgbé, lẹ́yìn abiyamọ tẹ́ ń tẹ̀lé wa, ẹ̀ rí wípé mo sọ mọ́rọ̀ wípé ẹ̀yìn ìdìbò ní kẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Gbàtọ́ lọ́n dẹ̀ máa ṣe tó máa tiẹ̀ kọ́kọ́ tu ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lára, torí ọ̀pọ̀lọpọ̀ tó ti gbójú jáde láti sọ pé Yorùbá ló kàn ẹ̀, Yorùbá la fẹ́, ìyà ń jẹ Yorùbá, Yorùbá ò sí ní kọ́sítọ́ọ̀mù lọ́gàá, Yorùbá ò sí lọ́lọ́pàá lọ́gàá, Yorùbá ò sí ní àmì lọ́gàá, Yorùbá ò sí ní igbá lọ́gàá, Yorùbá ò sí ní àwo lọ́gàá, Yorùbá wọ́n jẹ Yorùbá máyé. Àwa tá a gbójú jáde tá a pariwo yẹn, nǹkan míì ní ọ̀pọ̀lọpọ̀ ò bá máa face by now ká ní kì í ṣe pé Tinubu ló wọlé síbẹ̀. Ẹ kọ́kọ́ mọ̀ yẹn náà. Ṣe rí òótọ́ ní ká má sọ òun o. Nítèmi dẹ̀ máa ń rò ní pé ok, ṣèbí Yorùbá ni bàbá tó wá sọ pé ní kí tiẹ̀ wá ṣe Yorùbá, ṣèbí ìyàwó wọn Yorùbá ni, wọ́n bímọ Yorùbá, wọ́n lọ́rẹ̀ẹ́ Yorùbá, wọ́n jẹ wọ́n mu nílẹ̀ Yorùbá, wọ́n láwọn Yorùbá ní ẹbí àtọ̀rẹ́. Àà bó tilẹ̀ òun kò le tó, gbogbo ènìyàn ò ní yáwòrè lẹ́ẹ̀kan ṣo. Kò wá sí bójú ọ̀run ti máa funfun tó, ó máa kú dúdú síbì kan. Mi ò mọ̀ bóyá mo rẹ́ni tó lóye tó ń bá mi rìn láàárọ̀ yìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin tá àdìjọ ṣàdúrà 21 days àjọ ṣèṣòro yẹn, gbogbo ẹ̀yin abiyamọ yẹn, gbogbo ẹ̀yin sisters and brothers mi yẹn, ẹ má bínú o, torí mo rí pé ìjọ tí àdúrà wa kú ẹ, ìjọ tí àdúrà wa pé 21 days tí mo lè sọ pé mo fẹ́ ṣe nǹkan kan, ìjọ yẹn ni mo rìnrìn àjò Àgbẹ̀kọ̀yà tí mi ò padà. Ẹ̀yin ìrìn àjò yín náà kó lè tù yín lára, kó lè tù mí lára náà ni mo ti wá padà dé báyìí. A máa parí òṣọ́ òru ẹyọ kan tó kù yẹn. Ẹ jọ, ẹ má fi bínú. Mo ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́dẹ nílẹ̀ Yorùbá ṣàkíyèsí kan. Ohun tó wá fi lè mú kó sọ pé wọ́n force láti yọ bàbá yẹn, ohun tẹ́ ṣe bẹ́ẹ̀ lajú. Why are the people playing on the intelligence of the Yorùbás? Ẹ lajú sílẹ̀, bàbá yẹn wọ bẹ̀, ó wá wọ bẹ̀ tán, ẹ wá ṣe ń sọ pé ẹ fẹ́ enforce kinní kan lé lórí láti tún yọ. Ṣé ẹ̀ ń fẹ́ àlàáfíà fún mẹ̀kúnnù gan ni? Ṣé ẹ̀ ń fẹ́ àlàáfíà fún ìlú gan ni? Àbẹ́yìn tẹ́ ẹ tí ẹ̀ ń dá gbogbo kinní irú gan, àbẹ́yìn tẹ́ wà lókè yẹn gan ni? Let's be realistic for a while. Ẹ̀yin lẹ mọ̀ọ́mọ̀ tẹ́ jẹ́ kí bàbá yìí débẹ̀. Inú wa dẹ̀ dùn pé bàbá wa lẹ gbé síbẹ̀, kò ṣeé yọ mọ́.
Ẹ̀yin tẹ́ ń sọ pé okay, there will be nothing like Yorùbá nation, àsìkò ṣe rí, ṣe ń ríṣẹ́ báyìí, ṣe ń rí nǹkan tó ń dá nǹkan lẹ̀ báyìí. Ohun tó bá mú kẹ́ ẹ sọ pé tún lọ yọ bàbá yẹn ní ìbánikẹ́ ẹ̀rọ dáadáa, ẹ má try ẹ o. Ohun tó bá mú kẹ́ tún lẹ lọ yọ bàbá yẹn nísìnyí, á jẹ́ pé ẹ̀yin gangan lẹ fẹ́ bẹ̀rẹ̀ division of Nigeria. Òun ni bàbá yẹn náà ti sọ ẹnu ara ẹ̀ sọ fún yín yẹn, removing me will bring coerce, not peace to Nigeria. Ọ̀rọ̀ ló ti sọ yẹn o. Tó bá jẹ́wọ́ náà ní kọ́ ẹ lajúlẹ̀. Why is your system dead? Why was your system sleeping? No, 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 let's call a spade a spade. Let's be realistic. Mi ṣe torí pé torí mo jẹ́ wòlíì àbí mo jẹ́ onígbàgbọ́ ẹni Kristi kí wọ́n á nítorí bàbá yẹn ẹlẹ́sìn màlẹ́ ni. No, bàbá himself, Kristẹni ló fẹ́ náà. Ẹ mọ̀ káwọn òbú yín bàbá, àsìkò tá a dẹ̀ wà nílẹ̀ Yorùbá yìí kì í ṣe àsìkò tá a máa sọ pé ẹnìkan ṣe yín àbẹ́nìkan ṣe àyídá sí yín kẹ yọrù lára ẹ̀. Àsìkò tẹ́ nídìí gbogbo ọmọ Yorùbá rè, àsìkò tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ nídìí yín lélẹ́yìí. Mo dẹ̀ fẹ́ fi kinní kan bẹ̀ yín. Ṣe rí àwọn majority always carry the vote o. Àgbà òṣèlú ní yín. Majority always carry the vote, and majority always carry the vote tí mo fẹ́ sọ ni pé àwọn mẹ̀kúnnù ló máa ń pọ̀ jù ní majority. Bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn higher powers wọ́n fẹ́ kí mẹ̀kúnnù pọ̀ ní Áfíríkà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, torí wọ́n mọ kókó tílẹ̀ Yorùbá jẹ́. That's why they are using tactics, that's why they are using formats, that's why they are using different ways, diverse means to let Yorùbá got missing along their right track in life. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá lókè, tẹ́ jẹ́ ọmọ Yorùbá nílẹ̀, ẹ súnmọ́ bí. Tó bá jẹ́ ọlọ́pàá Nàìjíríà kò ní mí ní, ṣé Yorùbá ni ẹ? Tó bá jẹ́ àmì Nàìjíríà kò ní mí ní lọ́dọ̀ tèmi, ṣé Yorùbá ni ẹ? Ṣé ọmọ ọkọ Yorùbá ni ẹ? Ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Èmi ò fẹ́ mọ̀ bóyá ẹnìkan ó ṣe ọlọ́pàá. Tá a bá sá fọlọ́pàá, tá a sá fámi, ta ló wá fẹ́ kù wá kù? The only thing ni pé àwọn tó bá jẹ́ ọmọ kan, ká pè wọ́n ṣàkíyèsí wípé orí ilẹ̀ Yorùbá tẹ̀ ń tẹ̀ kó má bàa gbé yín mì. Ẹ má gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, torí mímí fẹ́ ṣẹlẹ̀, mímí fẹ́ mì. Ẹ má gbọ́ lọ́tún òun làwọn kan sọ nísìnyí pé kí ni ẹ wọ́n lọ́tún fẹ́ bẹ̀rẹ̀ ẹ sit order IPOB nílẹ̀ Yorùbá, wọ́n lọ́ fẹ́ bẹ̀rẹ̀ lálábà lẹ́kọ̀ọ́ nǹkan kan. I don't know how far it's true. Some people are saying it's a lie, some people are saying it's a true. I don't know, I wouldn't know. But the truth about the matter is, èmi ò takò yín o, IPOB, but kò lè possible. Ṣọmọ Yorùbá lè wá sówèrè àbí Anambra sìn kọ́ máa sọ fún yín pé, kọ́ máa sọ fún yín ní Anambra pé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn fẹ́ ṣe síta tó ọmọ Yorùbá ní Nnewi àbí ní Port Harcourt àbí ní Owerri àbí ní Akwa Ibom, pé wọ́n fẹ́ ṣe síta tó torí Sunday Igboho tiwa náà a fẹ́ ṣe síta tó mọ̀ ẹ́ nílùú yín. Ṣó possible? Is it possible for Yoruba to go down to Akwa Ibom and say because of our warlords, one of our warlords in Yoruba land? Not only him is a warlord, there are many, but one among the cogent one in Yoruba land, we want to celebrate his day, we want to mark his day in your city. No, I'm not fighting you people. You are doing what you know best, but God knows the best. But we don't have to turn things against ourselves. Maintain your limit, maintain your boundary if you want peace and if you want success. Ló fi jẹ́ pé àwọn tí Yorùbá náà, àsìkò yìí gangan ẹ gbúdọ̀, nǹkan tá à ń sọ nìyẹn pé Yorùbá ló la ọ̀pọ̀lọpọ̀ lójú. Ṣé Àgbẹ̀kọ̀yà wá jẹ́gbẹ́ Biafra ni? No, no, let's call a spade a spade. But I don't want to go into that. What we want is peace for people of Igbo, the south east, southwest, north, everybody. We want peace for ourselves. We want peace from God. So anyone that we go against the peace of another place or of themselves, Yoruba people will not be in support, and we are many. And we are strong and we can defend ourselves, but we don't just fight like a miscreant. That's the message of Agbekoya people for you today. They are not coward, but they will not fight against the right of their people, the Yoruba people, and against the right of the government. But they stand out.
They are not just coming into existence, they have been in existence, but they don't follow, they don't do follow follow, they don't jump at junctions, they don't jump at people to people. No, they have their ways of doing things. It's a pity it got a long time before I could discover them, but when I discovered them, I see truth among them, and they mean well for Yoruba. They are the people that carry the standard of Yoruba liberation in a normal way. They are not against government. They are not against any king. They are not against anybody. What they are standing for is the justice in Yoruba land and peace for Yoruba people. Be it in presidential, be it in state, be it in local government. Peace for you. They support everybody and they are not against anybody. So ẹ̀pọ̀ Tinubu ni tó bá jẹ́ pé, in fact, tó bá jẹ́ pé Obi ló di president, Àgbẹ̀kọ̀yà ò ní, wọn ò ní fight against ẹ̀ tí ò bá ti fight against wọn. Tó bá jẹ́ pé Àtíkù ló di president ni, Àgbẹ̀kọ̀yà ò ní fight against ẹ̀ tí ò bá ti fight against wọn. Kábọ̀sì bọ́sí ó wájú ọmọ Yorùbá, ẹ wá ní pé Àgbẹ̀kọ̀yà ò lè bàjá. The only thing tí Àgbẹ̀kọ̀yà kan need lọ́wọ́ wọn ni wípé kí wọ́n permit Àgbẹ̀kọ̀yà náà láti take over gbogbo àwọn gate wa, gbogbo àwọn boundaries wa, gbogbo àwọn borders wa. They can do it. I know what I'm talking about. I don't just talk when I don't have proof, when I don't know what I'm talking about, when I don't know where I'm coming from. I talk, I speak when I sense that is the right time to speak. I can wait for years and months. But when I discover a loophole for me to speak, a grace, a chance for me to see what the Lord wants for his people at a particular hour, I will come out and I will say it. They are not being intimidated by anybody. They have a ground. Even the federal government of the country, they know them, they recognize them. They have their certificate, but they will not misuse it or abuse it. Not even when we are there. Why you may find me or hear about me in various groups is because I want liberation for my people. But when I discover that there are too many holes, there are too many back doors being opened, which is delicate for such organization, I will leave it and join a well-standard organization who means well for themselves and for their country and for their state. And they are ready to withstand any attack or any challenge against their country or against their state. But it will be a pity if it's now the people that are supposed to support such organization are saying because of one thing or the other, or because of some people have abused some opportunities, they will not support it. It's left over to you. Everybody will fight for their head when the time comes. So the people that they are even saying, either true or lie, let us thank them. Those who are saying pé they want to bring IPOB audacity down to Yoruba land, let us thank the people that propagate the gossip or the lies or the truth, because they are sending the message to Yoruba people that it's time for you people to unite, both your kings, both your chiefs, both your honorables, both your senates, both your governors, both the local chiefs and all others. Let them be one now. So strangers will not take your land and there will nothing you will do because you are not united. You will not be able to rise up and fight for them when they attack some certain areas. We have to be one. It is when the city or a country refuse to be one that strangers can take their land. Forget the past. Forget what has gone. Forget what has come and gone. I told you earlier before now, it's not about there will be no election. There will be election, but what about the election? After the election, now it's after the election. And the funniest thing is that a time will come, they will come to bring out who is on seat. They will fight him for some months. When we said there may be a time that incumbent power will not be able to sit on the chair, some people don't understand.
Now people are saying that Baba has not been permitted to enter office for 6 months, for 6 weeks. I don't know how far it's true. So somebody who say he doesn't like your dad, your brother, does that mean that person doesn't love you? There are some people, they are being adopted. Not that they are being given birth to, but they are being adopted because they see that this guy is good. They adopt him. Ah, this Baba is good. They adopt him. So some people adopted children to Baba Tinubu. So giving him headache now is like you are giving them headache. They will not like it. We want peace in Yoruba land. Anything that will cause headache or high blood pressure or tension in Yoruba land, we are standing against it. We don't want it. And we want all the Yorubas to really know what they are doing. Forget about all these people that they don't, they have been bought over. They have been, àṣàsí ti dì wọ́n, ìdí ti mú wọn, ẹ̀fún ti fún wọn, wọ́n ti ṣìṣe. I don't want to mention name, but tó bá lọ gbóòótọ́ dání, tó dẹ̀ ń tẹ̀ ẹ́ mẹ́rẹ̀, tó dẹ̀ lè defend ara ẹ̀, tó dẹ̀ lè jáde, tó dẹ̀ lè pe àwọn èèyàn kọ́kọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé o kì í ṣèyàn bẹ́ẹ̀, tó dẹ̀ lè jẹ́ káwọn èèyàn understand what you are up to, tó wá ń kùn lábẹ́ ẹnu, it means you are not original. Something is wrong with you. Something has gone wrong. You might be right before, but when you are being chickened down to a corner and you cannot retaliate, you cannot rebuff, it means something is wrong with you. You must be able to have a voice, no matter how small. Let somebody hear from your side. Àwọn kan wá ní àwọn máa jáde, àwọn máa wọlé Yorùbá, àwọn máa control ẹnìkan. Tẹ bá rìnrìn gbèrègbèrè kankan, tápá ọlọ́pàá ò bá mú yín, apá àwọn Àgbẹ̀kọ̀yà máa mú yín. Àbẹ̀rò pé gbogbo èèyàn ló máa jáde, ló máa jáde, ló máa sọ nǹkan tó ń ṣe, ogun tó ń jà núgbó. No, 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 no. Gbogbo èèyàn kan ló máa jáde wá sọ ogun tó ń jà núgbó. Some people don't need it, and these are the people tẹ́yìn rò pé bóyá wọn ò ṣe nǹkan kan. Meanwhile, nǹkan tó ń ṣe, ẹ ò lè withstand ẹ̀. Tẹ́ bá gbọ́, ẹ ò tiẹ̀ lè believe kò possible. Ẹ̀yin tẹ̀ ń ṣẹnu gọ́tọ̀gọ́tọ̀ sí Àgbẹ̀kọ̀yà, recorded video wà, voice wà. Àwọn tí mo tẹ̀lé láàrin wọn, wọ́n gbóòótọ́ dání ni. Bẹ́gbẹ́ ṣe bẹ̀rẹ̀, báwọn bàbá ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn, ibi tó dé dúró báyìí, àwọn tó dé mú báyìí, gbogbo wọn pátápátá la wá kàn pé kí lè rí sọ̀rọ̀ Yorùbá. Wọ́n dẹ̀ sọ tiwọn. Àwọn tó ń forúkọ ẹgbẹ́ gbowó káàkiri government places, ọ̀tọ̀ làwọn yẹn. Àwọn tó ń forúkọ ẹgbẹ́ yẹn gbowó káàkiri tẹ́lẹ̀ lọ́wọ́ ìjọba, lọ́wọ́ àwọn olóṣèlú, no, ọ̀tọ̀ làwọn yẹn. Àwọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ló dáko. Kí n kúkú máa sọ, kí n máa là díẹ̀díẹ̀, but àwọn tí ò ń ṣe dákodáko àárín wọn tọ́ ní pé ìjàngbara làwọn wà fún, àwọn gangan lè wá sọ̀dọ̀ ta. Àwọn yẹn lẹ́yìn ò wá fẹ́ gbóhùn wọn. Meanwhile, àwọn yẹn gangan lọ̀rẹ́ yẹn, àwọn yẹn ló lè help yín. Ìwọ ní ká máa tanra wa jẹ. Àárójú ọ̀nà àáfọ̀nà sílẹ̀, àwa lọ máa gba ibi tí ò kì í ṣọ̀nà just to make people waste their time. And now orí ti ta everybody, everybody ti wise up, ojú everybody ti clear. Ọmọ Yorùbá tó bá níbi tó ń lọ, ò ní lọ́tà, ṣùgbọ́n tó bá ti rí pé ó fẹ́ tako ilẹ̀ Yorùbá lókè àbí láàrin àbí nílẹ̀, wàá rí bí ọ̀tá ó lè kẹ́yìn sí for a while. It's not a crime. You need to remain focused, be determined, be focused as a destined personnel. When we say a time will come, they will challenge the incumbent power. And the incumbent power we need is people. Some people say we don't know what we are talking about, but it's like getting to the time now. They will challenge the incumbent power. They are ready to shake it to the foundation. They are ready to shake it to the foundation. The people that they are fake now, there will be nowhere to hide. The people who are fake now, they will have nowhere to hide. This is what we are saying. It's part of what we are talking then. We pay there will be election, but after the election, now the election has come and gone.
See the way people are now talking now. See what people are planning against one against each other. Do you think it's going to be limited there? It will go far more than there. But how prepared are you? How prepared is your community? How prepared is your family? How prepared are the environment, your local government, your state, your country? How prepared? We need to fear God, remember God in all what we are doing, and be truthful, at least to ourselves. You may not be truthful to everybody, but the worst thing is that that can happen to a man is that when you are not truthful to yourself and you are proving to be truthful to everybody, you are a failure. And there is one thing, kò síbi tí àwa tá a wà lè fẹ́ sá lọ. You people have to know that most of àwa tá a wà lè, kò síbi tí anybody fẹ́ sá lọ tí wàhálà bá ṣẹlẹ̀. That's why everybody should rise up, pray hard, work hard and speak the truth, stand for the truth. Kò síbi tí àwa tá a wà lè fẹ́ sá lọ sìn, àfi kó ní kálukú ya mọ Ọlọ́run tó ń sìn, kó dẹ̀ mọ Ọlọ́run tó gbámú, kó dẹ̀ sátọ̀ àwọn àgbààgbà. Bíbélì sọ̀rọ̀ níbì kan, ó ní ẹ tọ̀ àwọn àgbààgbà lọ kí wọ́n fi òróró kún lórí ẹnikẹ́ni wà nínú ibi tó ń ṣàìsàn. Ìwé Tímótì sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ dáadáa, we have a lot to do. Our people need various security at homes, in various farms, communities, neighborhood. Not only in Lagos do we have neighborhood. Let local hunters, vigilantes, the Agbekoya, the VGN, the So Safe, let them have their neighborhood. Almost every street to street. Let there be light. Let there be people there watching. Let there be cameras. Let there be people monitoring the cameras. This is the time for that now. Òun kọ́lé, òun ra mọ́tò, òun jó káàkiri. Kí ló fẹ́ gain tẹ́mi ẹ bá ti kọjá lọ? Kì í ṣe Dúpẹ́ Onítìrí nìkan ni mo support. Gbogbo ẹni tó sọ̀rọ̀ fún Yorùbá ni mo support. But tó bá wá débì kan, torí pé ìrìn àjò tó ń rìn, ọwọ́ ti pààrọ̀ ọwọ́ láàrin méjì, tó bá dákẹ́, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni. Please don't distract me. Maintain your lane, sir. What is your achievement? What have you done for Yoruba land? What have you done for the future of your people? What have you done for yourself? What have you done for your father house at home? Before you talk to me, please. Kí ló ti contribute? Kí ló ti ṣe fún ọjọ́ ọ̀la ẹ, fún ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ, fún ọjọ́ ọ̀la àwọn bàbá ẹ, fún ọjọ́ ọ̀la agboolé yín fúnra rẹ? I don't like the way some people talk. Ẹlẹ́dẹ̀ẹ́ gan àfi sùúrù lórúkọ òlélẹ̀. Somebody can rise up today and fall tomorrow. It doesn't mean the person is not genuine. It doesn't mean the person is not original. What constitutes a man is not you. It's the people that surround you. That's why I said, ìgbà tí ìyá yẹn, mo sọ̀rọ̀ kan fún ìyá yẹn gbà yẹn, mo ní ẹ lọ wọ́ọ̀ṣì àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, tọkàn jam tọ́kì káàkiri, tọkàn bẹ́ kiri, tọkàn parọ́, tó ń ṣèpàdé behind the closed doors káàkiri. Àwọn eléyìí ò ní nǹkan kan ṣe. They will mess things up. Gbà tí mo ti sọ yẹn, ẹ mọjọ́ tí mo ti sọ yẹn ni, àbí dìdìrín lẹ́lòmíì? Ẹ mọjọ́ tí mo ti sọ yẹn, lọ wò náà kẹ́. Tá a bá ń sọ̀rọ̀, ẹ máa wo túmọ̀ ọ̀rọ̀. Kì í ṣe bí tá a sọ̀rọ̀ gbà lólóye ló máa ń tọ̀. Olóye á wo ìtumọ̀ ọ̀rọ̀. Ẹ jọ, tẹ́ ẹ bá lọ́rọ̀ sọ, let there be peace, let the peace reign, let us be focused, please. Kí lẹ̀ ń wí? Kí lẹ̀ ń wí? À ń sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá ṣe máa save, ẹ̀ ń sọ̀rọ̀ ẹnìkan tí àwọn ọmọ ibi tó wà, bóyá wà Nàìjíríà, bóyá wà nílùú òyìnbó, kò sẹ́ni tó mọ̀. Ṣé kí n máa bú wọn ni, àbí kí n máa bá wọn jà, àbí kí lè fẹ́ lọ́wọ́ wọn tẹ́ fi ń dárúkọ orú ìyá yẹn sí? Ẹ̀yin ò máa wo íńtánẹ́ẹ̀tì ní, àbí ẹ̀yin ò máa gbọ́ information tó ń káàkiri? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin followers wa, ẹ̀yin lovers wa, àjọ ń ṣàdúrà, ẹ má jẹ́ ká wà distracted. Màá send àdúrà yẹn àti àwọn sáàmù yẹn àti àwọn agbára ọ̀rọ̀ yẹn, màá send ẹ̀. Ìyá mi Dúpẹ́ ní UK, ojú òní tì í.
Màá send ẹ̀, mo ṣe máa ń send ẹ̀, màá dẹ̀ ní time pẹ̀lú oníkálukú, máa pe oníkálukú, àdìjọ ṣàdúrà papọ̀. Ìyá mi Dúpẹ́ ní UK, ẹ̀ ní jábọ́ o. Ìyá mi Àbíkẹ́ nílùú Amẹ́, ojú òní tì yín lágbára Ọlọ́run àti gbogbo àwọn ọmọ yín. Gbogbo ohun tó tara yín jáde kò ní dòkú. Bàbá mi Pétérù, mi ìfẹ́ dárúkọ yẹn tán torí orúkọ tó pọ̀ ni. Bàbá mi Pétérù, ẹ ṣe, ẹkú ẹyìn tì wá lẹ́yìn, ẹkú bẹ́ẹ̀ ṣe ń ti Májẹ̀mú Adúláwọ̀ Foundation lẹ́yìn, bá ṣe ń káàkiri, ẹ jẹ́ kójú tì wá. Mi forúkọ Àgbẹ̀kọ̀yà gba ₦1 rí, mi ò fi gba ₦1 rí. Ojoojúmọ́ la dẹ̀ ń náwó síbẹ̀, ojoojúmọ́ la dẹ̀ ń rìnrìn àjò. Ṣé àgúnmu wa náà ló ti wá di mílíọ̀nìyà tó yẹn? No, ẹ̀yin kan lọ́lọ́run lò, ẹ̀yin tẹ̀ ń follow, ẹ̀yin tẹ̀ ń patronize wa, ẹ̀yin lọ́lọ́run lò. Lágbára Ọlọ́run, ọlá yín ò wá ní tán láéláé. Màmá Fọlámi, ẹ̀ ní jábọ́. Bàbá Pétérù ọ̀nà, ọlọ́nà ọlọ́nà lèmi máa pè yín, tọ́rọ̀nà máa là fún yín ni. Lágbára Ọlọ́run, ẹ̀ ní jábọ́. Bàbá Godwin, ẹ ò ní ṣubú dànù, kò ní rẹ̀ yín o. Màmá Bọ́lájí, bí mo ṣe lè pè é nìyẹn, ẹ ti mọra yín. Lórúkọ Olúwa, ògo yín kò ní wọ́ òkun. Alájà Ṣítù, lágbára Ọlọ́run, ẹ ò ní ṣubú dànù. Alájì mi, ẹ ní jábọ́, ẹ ní ṣinú bí, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣi ọ̀rẹ́ ní o, torí tí èèyàn bá ṣi ọ̀rẹ́ ní láyé, ó léwu, ó lè jẹ́ kó lógo ṣubú lójijì. Màmá Portable, ó tójọ́ mẹ́ta o. Mo gbàdúrà fún yín, lágbára Ọlọ́run, ojú ò ní tì yín láyé. Màmá Dorcas, mọ́mí Kọ́rì, ayé ò ní ha yín mọ́ kòtò, ayé ò ní ha yín mọ́ kọ̀rọ̀ o. Lágbára Ọlọ́run, òkè láyé yín, òkè lẹ́ máa lọ. Màmá mi Spencer, lágbára Ọlọ́run, ẹ ní mọ̀ bànújẹ́. Gbogbo ohun tẹ́ ẹ ti mọ̀ tó ti jẹ́ adùn fún yín, lágbára Ọlọ́run, kò ní padà dìkorò láyé, kò ní rẹ̀ yín, kò ní sú yín o. Láwùjọ nígbà tó bá ń pariwo àwọn aláṣeyọrí láyé, àtèmi àti yín a máa dìjọ wà ń bẹ̀. Ẹni tó bá ní ká kó aṣáájú wa kú, ẹni tó torí wa gbẹ́bọ ẹbọ àrùwò wọn lójú, ẹni tó torí wa wẹ̀dùn àgbáyé abódò ayé lọ. Màmá òkú ọbì kínní, màmá òkú ọbì kejì, ẹ̀yin òkú ọbì méjèèjì, ẹ̀yin ìyá mi méjèèjì, gbogbo yín ni mo gbàdúrà fún. Ẹ ní mọ́ bójú ọmọ o, bó ti nǹkẹ́ pẹ́ láyé tó, ọwọ́ ọ̀tá, ọfà ọ̀tá, lórúkọ Jésù Kristi, kò ní bà yín lábẹ́ bó tilẹ̀ òǹkórí. Mọ́mí Fúnkẹ́, mo gbàdúrà fún yín, ẹ ò ní ṣubú dànù. Ẹ ó ti mọ̀ ṣe rí, kò mọ̀ ṣe mọ́, kò ní jẹ́ pín yín. Màmá yẹn ti ń tẹ̀lé mi wọ́n sì more than 4 years, more than 4 years. Wọ́n dẹ̀ sì dúró. Bíjì yẹn ṣe le tó, báwọn òpùrọ́ ṣe gbìyànjú láti já wa, ṣùgbọ́n tọ́lọ́run ò já wa. Ẹ wọ́n gbìyànjú àti já wa, ṣùgbọ́n Ọlọ́run ò já wa. So màmá yẹn dúró. Màmá Fúnkẹ́, lágbọ́ Ọlọ́run, níwájú olóore, ẹ ní donídọ̀tí lágbára Ọlọ́run. Mo gbàdúrà fún yín o, Àǹtí Fọlákẹ́. Ẹ ti mọ̀ ọ́ ṣe, bólúwa ti ń bẹ láyè tẹ́ ẹ̀mí ẹ̀ wà, ẹ má máa mọ̀ ọ́ ṣe lọ ní o. Ó ti ń dára, kò dára mọ́, kò ní jẹ́ pin yín. Ó ti gùnkè, ó wá padà jábọ́, lágbára Ọlọ́run, kò ní jẹ́ pin yín. Àǹtí Fọlákẹ́, níbi gbogbo tó bá ti sọ̀rọ̀ yín níbi báyìí, iná Ọlọ́run á máa bẹ̀ wọ́n wò ni, àrà Ọlọ́run á máa bẹ̀ wọ́n wò, wọ́n á máa ṣiṣẹ́, wọ́n á máa ṣubú ni. Bíbélì ní wọ́n á yọ sí wa lẹ́ẹ̀kan, wọ́n á sálẹ̀ méje. Màmá, bùrọ̀dá tó gbọ́ mi, sister, gbogbo ẹni tó bá dúnkokò mọ́ ẹ lọ́nà kan, ọ̀run á dúnkokò mọ́ wọn lọ́nà méje, àwọn ayé á tún wá dúnkokò mọ́ wọn lórí ilẹ̀ lọ́nà méje. Màmá Dúpẹ́ ní Saudi, lágbó Ọlọ́run, ẹ ò ní ṣubú dànù. Màmá Níkẹ́ Abíọ́dún, ẹ ò ní mọ̀ kúrò láyé. Bẹ́ẹ̀ ni Màmá Margaret Ìdòwú, lágbára Ọlọ́run, ọlá yín tó ti ń da á máa dùn mọ́ yín kalẹ̀, kò ní kóró lójijì o. Ọfà yóò wà ní báyìí lójijì. Màmá Eunice, ìgbóná ayé ò ní mú yín, ọfà yóò ní dúró lágọ̀ọ́ ara yín. Bẹ́ẹ̀ ni Màmá Adékọ̀yà, mo gbàdúrà fún yín lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Gbogbo ohun tẹ́ ẹ ti mọ̀ láyọ̀ lójú yín, àwọn tó ní kòkòrò lójú yín kó forí ara wọn gbé. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí mà. Bàbá Olúṣèyí, ẹ̀dá tó torí yín gbẹ́bọ, tó torí yín wọ̀gbàlẹ̀, tó lọ kẹ́ padlock pa, àrà Ọlọ́run máa bẹ̀ wọ́n wò. Mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọdé ní Kwara, gbogbo ẹ̀yin bàbá ọdẹ, ẹ kúṣẹ́. Àrọ́wọ́ àrọ́wọ́ yín, ìrìn àjò wa wá sí Kwara kò já sófo. Ẹ múra síṣẹ́. Gbogbo ẹni tó bá ti ń ṣe nǹkan tí ò da, ẹ máa rúbọ, ẹ máa rúbọ lọ, àrà kó lọ máa sán pa wọ́n. Yes, anywhere àtọ́lé nǹkan àtọ́bà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ìyàwó wọn, àrà kó sán pa àwọn méjèèjì dànù. Ìyàwó tí ò lè sọ fọ́kọ ẹ̀ pé nǹkan tó ń ṣe ò dáa fúnlẹ̀ Yorùbá, ẹ tó dẹ̀ mọ̀ ń pa ẹ̀, àfi tí ò bá mọ̀ ń pa ẹ̀ nìkan, ìtó bá mọ̀ ń pa ẹ̀, ẹ kó nọ́mọ́ṣẹ́ yẹn, ẹ kó nọ́mọ́. Àwọn méjì mẹ́ta tọ́lọ́ ń ṣìyàn tì mí tọ́rẹ́dì láti sọ pé òkè kẹ́ nìṣó kẹ́ tẹ̀síwájú.
Àwọn gan ni wọ́n ti dùn, wọ́n tún ti rí pé ẹ ṣàdúrà, pàdúrà dé gbà láì lọ yọgi, láì lọ yìnbọn lùyàn. Ẹ nǹkan ṣẹlẹ̀, ìbọn tó jù wọn lọ ó bò wọ́n mọ́lẹ̀. Ah, gbogbo àwọn olóòótọ́ tó ń tẹ̀lé mi, gbogbo ẹ̀yin olóòótọ́ tó tẹ̀lé mi, mi ń sọ àwọn èké àti ìkà tó dájú èèyàn. Mò ń sọ ẹ̀yin aláàánú tó ń tẹ̀lé mi, tẹ́ ṣe ń kanlẹ̀kùn mi, tẹ́ ṣe ń pè mí, tẹ́ ṣe ní kí n gbà nínú bó ṣe le tó yìí. Ah, àtẹ̀yìn tẹ́ ń patronize nǹkan tí mò ń tà. Kí ni mo dẹ̀ ń tà? Òró àánú, ọṣẹ àánú, ọṣẹ arọ́bì, iṣẹ́ ìṣẹ́gun. Àtàjù yẹn lọ, àtàgùn mú jẹ̀dí. Tó bá dẹ̀ fẹ́ gbọ́wọ́ lé, kò yí ẹ. Tó bá gbọ́wọ́ lé, kábẹ́ bẹ̀ wọ́n kọ́ gbọ́wọ́ kú ẹ. Mi ò tàjù yẹn lọ. Ẹ ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ní bèrè ọjà, á ní òun ṣàkànfẹ́ fún mi. Mo gbàdúrà fún yín, ẹ ò ní jẹ́ koro, ẹ ò ní mọ̀ koro, ẹ ò ní ṣubú dànù, ìwọ̀n táwọn ò ní ṣẹlẹ̀ yín. Ẹ gbọ́, ìran ẹlẹ́yẹ kì í jẹlẹ̀kẹ̀. Ẹ gbọ́ dáadáa, ìran àjẹ́ kì í yọdọ̀ díẹ̀ kó jẹ́. Ìran abínú ẹnìkan kì í fèpo ọ̀bọ̀ sáré, tó bá fèpo ọ̀bọ̀ sáré kó apá lójijì. Mo gbà ládùúà, níwọ̀n ìgbà tí àìfàyàfà kì í ti jẹ́ adarí pọ́n, gbogbo ẹ̀dá tó bá lókun bí tẹ́ fẹ́ gbégbà, wọ́n á da tọ́wọlẹ̀ lójijì ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn abínúkú wa pátápátá, gbogbo ẹbọ tó gbé wọn forí ara wọn gbé, èyí táwa gbé lérí wọn, ó máa ṣẹ mọ́ wọn lára, torí pé àwọn ò dalẹ̀. Àdàbí jà ojú ogun, ẹ máa fi sẹ́yìn ọkàn yín, gbogbo ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin followers mi. Àdàbí jòògùn lọ, sọ fún wọn pé àdàbí tí n bá ṣe ẹ̀yìn, àdàbí tí n bá ṣe ń tẹ́ sọ yìí, ah ah, ń tẹ́ sọ yìí, bàbá, ah, màmá, ń tẹ́ sọ yìí, ṣé òótọ́ ni? Ah, àdàbí o tó bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ó burú gan ju kó lọ́ máa ṣẹ́ bọ́lọ́ àti kó lọ́ máa ṣoògùn. Gbogbo pa à ń ṣètò àdúrà yẹn, ìyẹn àmọ́ ni kò ń ṣara ẹran. Ibi tó jìn ní Yorùbá ń lọ, ẹ fọkàn balẹ̀, ibi tó jìn ní Yorùbá ń lọ. Gbogbo ẹ̀yin bá Gani Adams, gbogbo ẹ̀yin Chief Sunday Igboho tẹ́ ti ṣiṣẹ́, iṣẹ́ yín ò jóná. Iṣẹ́ ẹ gbà pé iṣẹ́ yín ò jóná. Ọ̀run wà lẹ́yìn yín, láyé òṣè ti mú yín. Wọ́n ti fẹ́ kẹ́ ṣubú, ayé òde mú yín. So kí la wá ń sọ? Ọpẹ́ ló kù ká máa dá. Ó ní kí n ṣá máa dúpẹ́ lóòótọ́ o, kí n ṣá máa dúpẹ́ lóye. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣá máa dúpẹ́ lóòótọ́. Torí àwọn tó fẹ́ ká ṣubú, Ọlọ́run tí wọ́n ṣubú. Àwọn tó ń gbèrò láti ní wá lára, Ọlọ́run ní wọ́n lára. Àwọn tó ń fẹ́ àṣerere, Ọlọ́run jẹ́ ó ṣoríire. Gbogbo alátìlẹ́yìn wa, Ọlọ́run dùn wọ́n nínú. Àwọn kan fẹ́ àjábọ́, Ọlọ́run tí wọ́n jábọ́. Àwọn kan fẹ́rẹ̀ fún wa, bàbá léèrè sí wọn. Àmọ́ àwọn tó ń wá ṣubú mi, sister, brother, mama, àwọn tó ń wá ṣubú rẹ, ọba Ọlọ́run tí wọ́n ṣubú. Gbogbo ènìyàn tí ó wúlò Ọlọ́run fún ògo tèmi o, Èdùmàrè bàbá ràn wọ́n lọ́wọ́. Àwọn alátìlẹ́yìn wa tó ń fẹ́ wa fún oríire, Èdùmàrè bàbá ràn wọ́n lọ́wọ́. Àwọn tó dúró tì wá o lọ́jọ́ tí ogun lè tó ń gbàdúrà, Èdùmàrè bàbá ràn wọ́n lọ́wọ́. Àwọn tó wá ń tojọ́ wa láì dá, tó ń gbèrò ibi sí wa torí ògo ilẹ̀ Yorùbá tàtọ̀ lẹ́yìn yìí o, tó ń fẹ́ àṣubú, Èdùmàrè bá wa tì wọ́n ṣubú o, Èdùmàrè bàbá tì wọ́n ṣubú. Kí ni àwa ń fẹ́? Ayọ̀ ayérayé làwa ń fẹ́, bàbá wa o, nílẹ̀ Yorùbá. Torí bí ìyá ńlá bá gbé ní ṣanlẹ̀, wọ́n sọ pé kékeré àtúmọ̀ ṣakọ fún wa láyọ̀ Ọlọ́run wa ò nílẹ̀ Yorùbá, múnú wa dùn, káwa ṣọ̀ọ́pẹ́ sí ọ. Mo gbàládùá gbogbo ẹ̀yin tẹ́ fọkàn ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ẹ ní bógun lọ. Bógun bá jà, á jà sórí ọ̀tá. Máa sọ gbólóhùn yẹn: àṣàṣì dàwúre Èkìtì ọ̀gánjì lé ọ̀tá lórí. Ibi tí ọ̀rọ̀ Yorùbá ń lọ yìí, ó di kélédè kó méde, kó lóhùn ó móhùn, káláṣọ orí ìkọ́ kó máṣọ orí ìkọ́ ẹ̀ kó gbọ́n. Àwọn tó ń lérí pọ́n fẹ́ yọ bàbá yẹn, wọ́n ṣeré o. Ìgbà tá à ń sọ́njọ́ sí pé not about the election but after the election, what next? Wọ́n ṣeré. Àwọn tó dẹ̀ ń sọ pé ẹ IPOB ń sọ pé síta tó ń lálábà níbi tó ọmọ Yíbò bá ti wà tọ́nirọ́ ni wọ́n, lóòótọ́ ni àìdá irọ́ ni àlóòótọ́. Àwọn tó gbé jáde, iṣẹ́ gidi ló ṣe fún alẹ́ Yorùbá. Ìtumọ̀ ẹni pé kó ní kálukú dọ̀rẹ́ ọmọlàkejì ẹ̀ lọ́wọ́ yìí, dọ̀rẹ́ kó ní dọ̀rẹ́ ẹni tọ́jọ́ ń gbé lọ́wọ́ yìí, torí it's going to be a game of majority. Àsìkò lélẹ́yìí, Jésù ní sáré tó àwọn tó ṣẹ̀ ẹ́ lọ, lọ bẹ̀ wọ́n kó tó gbé ẹ lọ sílé ẹjọ́. Jésù sọ bẹ́ẹ̀ náà.
Àsìkò tó máa settle pẹ̀lú ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lélẹ̀ ká lè jọ kọjá odò yìí. Ìwọ tó bá ti dalẹ̀ lórí tó wà nílẹ̀ yìí, dandan ni kò balẹ̀ lọ. Ìwọ tó bá dalẹ̀, dandan ni àjọ máa sọ pé kí ni o, àjọ máa ké aleluya, orin ìṣẹ́gun ni àjọ máa kọ́ ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáyé. For the first time, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀, láìpẹ́ láì jìnnà máa ṣí YouTube. Gbogbo YouTube tẹ́ rí yẹn tó fi ń ṣàpótí ẹ̀rí yẹn, mi ò mọ̀ ń pa ẹ̀, but mo fi sílẹ̀ torí pé iṣẹ́ Ọlọ́run gbogbo àjọ ń ṣe, kí mọ́lẹ̀ ṣáà máa lọ lọ́tún kó máa lọ lọ́sì ni mo ṣe fi sílẹ̀ tí mi ò sọ̀rọ̀. Mi ò ní YouTube kankan o tí mo ṣe fúnra mi. Àwọn tájọ́ ń ṣiṣẹ́ látàyè ìgbà tí mo wà ní Eagle Pan Africa pẹ̀lú àwọn King Ṣẹ́gun Ajídára ní òpin ní Igbin Ọ̀run ní o, àwọn Ajógba Jésù ní o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi lè máa dárúkọ tán. Àwọn tí mò ń lò ní Eagle Pan Africa, èmi ni mo nìyẹn yẹn, ìyẹn remain. But gbogbo àpótí ẹ̀rí Nazareth yẹn, tí n bá jáde, mo máa fi wòlíì sórí ẹ̀, màá dẹ̀ sọ fún yín pé mi ni. Mo lè máa ṣe fídíò láti ibẹ̀ gan síbí. Ṣẹ́rí gbogbo wa tá à ń sáré kiri inú òkùnkùn tí mọ́lẹ̀ ò tàn fún ọmọ Yorùbá, táwọn ọmọ tó fẹ́ ṣẹlẹ̀ tọkàn wa ò balẹ̀ yẹn, kò jẹ́ kọ́kàn mi balẹ̀. Gbogbo bá ṣe ń wọgbó yẹn kò jẹ́ kọ́kàn mi balẹ̀, but ọkàn wa balẹ̀ díẹ̀ báyìí torí bàbá Tinubu. Lóòótọ́, èèyàn kì í mọ̀ ọ́rìn tán kórí má mì, ṣùgbọ́n ẹ má jẹ́ àwo bẹ̀. Adé Yorùbá yẹn ní kẹ́ ẹ jẹ́ ká ṣe máa sọ̀rọ̀. Ta ló ń wọ ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ pé wọn ò wọ súùtù, wọn ò ṣe, wọ́n fẹ́ máa wọṣọ ìbílẹ̀, wọlé ọba, wọlé ìjòyè, wọlé òyìnbó? Ṣe bàbá yìí náà ó jókòó fún wa níbì kan. Kí ló dé tá ò kì í rántí ibi tíyàn ti ẹ̀ dáná? Tíyàn bá ti ṣẹ̀wá, tá bá ti jà, á kì í jàjàdíjú. Ológun ènìyàn kì í jàjàdíjú. Ẹ jẹ́ ká fi ọgbọ́n kún ìgbàgbọ́. Kọ́lọ́run ràn mí lọ́wọ́, màá tún máa bá wa sọ̀rọ̀. So màá ṣí YouTube yẹn láìpẹ́, màá dẹ̀ ṣí Instagram láìpẹ́. Instagram yẹn, mi ò tiẹ̀ ṣe program ń bẹ̀ rí, mi ò ṣe program YouTube rí. Àràbà TV ló máa ń bá mi ṣe program lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ̀, but mi ò ń jọ ṣe mọ́. Wọ́n ti fèsì kan tó ń ṣe, oníkàlùkù ti fèsì tiẹ̀ ìgbà tí bàbá wa ti wọlé. So lóòótọ́, à ń gbọ́ pé àwọn kan wọn ò fẹ́ràn bàbá, àwọn kan láwọn fẹ́ràn ẹ̀, wọ́n ní sìn wọn ò fẹ́ràn ẹ̀ mọ́ torí pé kí ni, owó $70 billion kan, kíní kan kíní kan, owó wọ́n yọ owó subsidy ẹ̀, wọ́n ṣe ẹ̀, wọ́n ṣà ń sọ gbogbo ẹ̀. Mo ní ìyẹn kọ́, èmi ò gbọ́ yẹn. Ohun tọ́lọ́run sọ, ohun tọ́lọ́run sọ lèmi fẹ́ bá dúró, torí ilẹ̀ mọ́, ilẹ̀ ń ṣú, babaláwo ń dáfá ọ̀rọ̀ ọ̀run, torí pé ilẹ̀ tó mọ́lẹ̀ ni ó lè yàtọ̀ sí tó máa mọ́ lọ́la. So the only thing that is constant, they call it change. Nǹkan kan ṣo tó máa ma wà títí ayérayé ò ní pé ìgbà máa máa yí padà. Tí ìgbà bá yí, gbìyànjú kó o bá ìgbà yí, o má wàá yí síbi tí ò dáa. Àìbágbà yí yẹn, ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó léwu. So nísìnyí báyìí, a lè ṣe máa fọkàn balẹ̀ ráyè ṣe program ni, torí mi ò sí fún politician, mi dẹ̀ sí fún anybody, mo wà fún ọmọ Yorùbá ni. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run ò dójú gbàgbọ́ tì mí. Wọ́n tó bá bìlì pé torí bí Tinubu ṣe wọlé yẹn, Ọlọ́run ti dójú gbàgbọ́ tiẹ̀ tiẹ̀, ó kù sí ẹ lọ́wọ́. But níbi tọ́rọ̀ dé, kò sẹ́ni tí ó mọ̀ wípé wàhálà kan, dùgbẹ̀dùgbẹ̀ kan mì. Kì í dẹ̀ wá ṣàwa blacks la ní dùgbẹ̀dùgbẹ̀ yẹn, bí ó ṣe àwọn ìka ènìyàn kan tẹ́ ẹ ti mọ̀ tí wọn ò padà, ìran wọn ò padà, wọ́n ń fi idà ìkónilẹ́rú ṣayé, wọ́n ń fi lé àwọn ọmọ wọn lọ́wọ́. Kò wá yẹ káwa gbà kọ́kọ́ wa lẹ́rú. Ẹni tó lọ sóko, tó dáko, tó gbin ọ̀gẹ̀dẹ̀, tó gbin iṣu, tó gbin ẹ̀wà, àtẹni tó lọ kàwé, tó lówó lọ́wọ́, ṣùgbọ́n tí ò rí nǹkan kan rà, torí pé ẹni tó wà lóko ò wá sí gbòòrò. Ẹni tó wà lóko, ó ń jẹ ọ̀gẹ̀dẹ̀, ó ń jẹ iṣu ẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó dọ́dọ̀ ẹ̀. Ẹni tó wà nílé tó kówó dání, gbogbo nǹkan hán gógó fún, ṣó fẹ́ máa jẹ owó ni? Ó wá kú torí ebi pa lójijì, kò rí ní tó fẹ́ lò. Ó nídìí àgbo, wọn rágbo kà wá fún, torí pé ebi ń pa àwọn, ọ̀nà dí mọ́ àwọn àgbẹ̀ oko. Táwa ní illiterate? Ṣé illiterate lẹni tó ṣì wà láyé ni tó ń ṣe ayé ẹ̀ lọ, àbí illiterate lẹni tó ti kú kú òjijì pẹ̀lú gbogbo wealth tó ní? So nobody to be downcasted or look down upon now or to humiliate now. We all need each other now. Ẹni tó máa help ẹ, ó lè jẹ́ gateman ẹ, ó lè jẹ́ mechanic ẹ, níbi tọ́rọ̀ dé fúnlẹ̀ Yorùbá. That's why we should rise up and continue to pray. That's why it's good if you can support Májẹ̀mú Adúláwọ̀ pẹ̀lú ìrìn àjò tá à ń rìn pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà yìí. I will love it so much. Talk to me on WhatsApp, 09159531211. Màá type ẹ̀ sórí message tí bá ṣe tán. This is the hour for what we call community Yoruba indigene security concerned citizen.
Ẹ rí i pé òyìnbó yẹn lágbára. This is the time for it. Pé agbègbè ló wà ó dẹ̀ fẹ́ ètò ààbò lágbègbè ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀ ìjọba ń ṣe tiwọn bọ̀ tí wọ́n fẹ́ kíjọba tó gbé tiwọn dé ẹ̀, wọ́n fẹ́ support ìrìn àjò yìí, ó fẹ́ darapọ̀ mọ́ wa, pé nọ́mbà yẹn wo lórí program ìwà bá ń bẹ̀. We are going to glorious destination and we shall get there. Those who said we will not get there, the heavens and the earth will not permit them. Ọ̀run àtayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Till we meet again, one love keep us together. Gbogbo olólùfẹ́ Àpótí Ẹ̀rí, Ọlọ́run máa fẹ́ràn yín o. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń bínú wa, àfààní lọ́rùn lọ́wọ́. Mi ò tí ní YouTube, mi ò tí ní Instagram, mo ṣe máa ṣe ni. Tí n bá ti ṣí, ẹ̀dẹ̀ máa mọ̀. Kọ́lọ́run ràn wá lọ́wọ́. A ti bẹ̀rẹ̀ ìrìn àjò ìlú méjèèje ilẹ̀ Yorùbá. A ti ṣèkínní, yàtọ̀ sí Kwara tá a ṣe last time. A ti ṣèkínní, a dẹ̀ dúpẹ́ pa tí ń rí sí Kwara. A tún ti ṣèkan lógùn State báyìí ní Ṣàgámù. Èkó ló tún kàn, tọ́lọ́run bá fẹ́, tọ́lọ́run bá fẹ́, torí pé gbogbo ìrìn àjò àdúrà tá à ń ṣe yìí, ó gba ọgbọ́n. Àgbẹ̀kọ̀yà kì í dẹ̀ ṣọ̀tá ọba, kì í ṣọ̀tá ìjòyè, kì í ṣọ̀tá government. Ajàngbara ilẹ̀ Yorùbá ni, táwọn àtẹni tó lóṣèlú, àtẹni tó ń ṣe olóṣèlú, tí gbogbo wọn nídìí help wọn lọ́wọ́lọ́wọ́ tá a dé. Ọlọ́run á ràn wá lọ́wọ́, a ò ní jábọ́. Ẹ ṣé o. One love keep us together.